Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Because ẹ mọ̀ pé àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà tìgbà tí Yomi gùnkè and he asked a question from lọ́wọ́ Arifa. Ó ní, "Who is PS?" You understand? And Arifa tried to explain and dodge some, like, okay, pé òun máa jẹ́ kó find out about fún rẹ̀. Now Yomi now narrated everything pé ìjẹ́ ó ti dìjẹta báyìí pé òun kàn wà ní ọ̀dọ̀ òun ní call chairman wọlé, ní chairman pé òun àgbà chairman, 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 òun dẹ̀ pick ẹ̀. Wọ́n láwọn dẹ̀ jọ sọ̀rọ̀ pé chairman ṣáà ń bẹ àwọn pé káwọn resolve issue láàrin àwọn àti kínní, pé it took him a long time before he could convince him, okay, ó yẹ jẹ́ má bóyá a máa drop everything, ṣe understand? However, the next thing tó máa rí ni pé ó di group call, PS wọlé, African TV náà wọlé, I think Lenchi náà wọ́n ló wà bẹ́ẹ̀ ẹ̀ ó ti dọkùnrin báyẹn. Now he made a statement, ó ní òun ń sọ lọ́nà wípé like èèyàn bíi mẹ́rin wọ́n ń bẹ òun pé kóun drop o charges against the African TV, and he said something. Ó ní ìgbà tán sọ lọ tán sọ́bọ̀ tán lọ sọ lọ tán sọ́bọ̀ pé òun wá rí pókè ó lóun ti gbọ́ngbà yẹn pé nígbà tí òun rí pé African TV náà ó wà remorseful, pé kò sọ̀rọ̀ bó ṣe ń máa ń sọ àwọn èèyàn bó ṣe yẹn, kóun wá òpókè.
Ó ti wà humble.
Tó bá yẹ pé ẹ̀hẹ́n, pé ó wà humble, ẹ̀ understand, pé òun wà òpókè in as much tó yẹ pé nǹkan tóun fẹ́ kó ṣe náà tẹ́lẹ̀ ó ti ṣe, ó dẹ̀ ti fojú ara ẹ̀ rí pé warrant wà, ilé wà, igbá wà, kọ̀ọ̀kan wà, pé wà pókè no wàhálà gbà yẹn, pé òun máa try láti drop charges, pé òun dẹ̀ máa gbé legal team òun pé kán drop charges against ẹ̀ kankan báyìí. You understand? So now it's a conversation between four or five men, let me use that word. Now, how did Karimo know wípé wọ́n pè ṣe rí ibi tí at this point I think Yomi need to be very, very selective of the kind of calls he picks now. However, ni pé kò gbogbo pàǹpẹ́ ọ̀rọ̀ sọ pé ta ló wá fún Karimo, a ti mọ̀ pé African TV ló record, ló send it, because chairman made a statement yesterday. Ó ní Yomi made a statement, ó ní kánípò òun mọ̀ pé irú èèyàn tẹ́ jẹ́ ó lóun bá record ẹ̀yìn náà. Ó ní bọ̀ǹgbà tó ń rí pé ọkùnrin gbogbo àwọn gbèsè, kí ló ń fẹ́ record yẹn fún? Ó ní so now that means pé African TV ó ló record wọn tó send ẹ̀ sí Karimo. Ṣe understand? Ó record wọn, ó wá send ẹ̀ sí Karimo pé àwọn ti resolve issue. Ẹ dẹ̀ mọ̀ pé ara Karimo kì í balẹ̀, ó máa fẹ́ ṣe pé òun mọ̀, òun mọ̀, òun mọ̀. However, kò mọ̀ kankan. Now recording yẹn ló wà lọ́wọ́ ẹ̀, òun ló send síta pé African TV àti Yomi wọ́n ti parí ìjà, kinní kan gbá kan àwo kan PSA. So Yomi was not trying to say okay, nígbà tó fẹ́ kí n drop charges, at least àwọn tó ṣiṣẹ́ màá ṣàsanwó fún wọn. Ṣe understand? I think probably ọ̀rọ̀ owó náà wà bẹ́ẹ̀ pé okay, you pay them off. Ẹ ṣàtìlẹ́ ẹ fẹ́ kí n ṣẹjọ́ mọ́, you pay them off. Bóyá bẹ́ẹ̀ ni PS ti wá wọlé pé okay, I will pay the money. Ṣe understand? But ṣé wọn pé torí conversation
Ẹ ò ìbá ṣe snappy snappy, ó yá, ó yá, ó yá, go on, go on.
Ṣe àwọn conversation yẹn bíi mẹ́rin sí márùn lélẹ́yìí. So báwo ni Karimo ṣe mọ̀? African TV ló fún náà. So kò ní ká máa pẹ́rọ̀. You just need to be very careful of who you speak to. Ẹ ṣe, ẹ take care.
Okay, now
Owó yẹn náà ni owó yẹn kí boss, owó yẹn wá ní Karimo tún fi fẹ́ nail Yomi. You understand that that side now?
Ó máa fi nail Yomi nítorí pé bọ̀dá Yomi, yes, nítorí pé bọ̀dá Yomi ò fi wọ́n síbi tí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. I'm saying this to him now.
No, kí boss, don't
Tí bọ̀dá ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ̀dá Yomi ti ń já sí àwọn pages, wọ́n ti ń já sí àwọn profiles for a very long time. Nígbà tí wọ́n láwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ pé àwọn ò mọwọ́ ẹ̀, okay, understandable. Ṣé wọn ò tí ì understand náà by now pé àwọn people yìí, wọ́n mọ̀ jù wọ́n lọ? Wọ́n dẹ̀ fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ wọn dànù, wọ́n dẹ̀ fẹ́ fi ẹrọ̀fọ̀ yí wọn lára. I am saying it because I have right to say this to him now. PS understand pé we need money. He understand that Yomi's foundation needs money to move on, and he has the money, right? So he's ready to give, to use what he has to get what he wants. He has been dashing people money, àbí kò fún ní nǹkan tó ń wá. Now ó ní láti move closer.
Because nobody can tell me that he has been dashing people money for free because òun fẹ́ kán ra data, àbí nítorí pé ó fẹ́ gbohùn ẹnu wọn, àbí nítorí fún kíni. We need to be very careful. I keep saying this thing to Mr. Yomi. You need to be careful. Mr. Yomi, mo ti sọ́rí, mo dẹ̀ tún tún sọ, you really need to be careful. Ẹ̀yin nìkan la ní, ẹ̀yin nìkan la gbójúlé nísìn. A ti mọ̀, a ti gbọ́. Ẹ ti ń ṣe mistake ìjà sí pages. Now, this is more like intentional. Yes, you have what PS wants.
No. Keep boss. Keep boss.
Yes, please, Prince. You have Yomi has what PS wants.
Keep boss.
Now, wọ́n ti fọ́n àwọn kan tí wọ́n link wọn. Wọ́n ti jọ link wọn kò dà now.
Kid Boss, Kid Boss.
Don't miss in no.
Kid Boss.
Yomi had already blocked him.
Prince, wait, Prince, wait.
Yomi had already blocked him.
Prince, wait.
Yomi.
Prince, wait, wait.
Okay.
Let me say this. Let me say this. Ṣẹ́rí gbogbo wa tá bá wà careful, àwọn agbọ́n la máa dojú ọ̀rọ̀ rú. Kò yé yín. Yomi is an adult. He know what to do at what time. Yes, we see him as he talks. N tó ń ṣe jẹun nìyẹn. That is his business. That is who he is. That doesn't mean he doesn't know when to talk or where to talk. At times, information mi tó máa gbélẹ̀ tá a máa rò pé no, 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 don't say this, á ní kẹ́ farabalẹ̀. Ohun tóun sọ ẹ̀ mọ̀ bóyá 100 lòun ní tóun sọ ẹyọ kan tẹ̀ nínú. We need to give it to him that ẹni tó ń rorí ni, ẹni tó dẹ̀ mọ tó lè, he can stand on his own, he can do what I mean by stand on his own pé ẹni tó lè ronú fúnra ẹ̀, tó mọ what and what ni. The peers, the Lenshi we are talking about, kò mọ̀ wọ́n rí on TikTok. So ṣẹ́rí tí issue bá ṣẹlẹ̀, tá àgùn bá ti ń overflog ẹ̀, a tún lọ sóko bòmí nìyẹn, a tún fẹ́ dá nǹkan mi lẹ́nìyẹn. So let's be careful and let's be guided.
God bless you. Nǹkan tí mo tún wá fẹ́ sọ ni pé ṣé mọ̀ pé
Mo ń bọ̀, Prince, Prince, jọ ẹ fún mi bóyá bíi 2 minutes kíkan, bóyá fẹ́ anybody tí ò understand the báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀. It was on Ayamyinka platform, no, on Lenshi platform, sorry, on Lenshi platform ní African TV wà tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n dọ́rọ̀ òun àti Yomi lẹ̀, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣèdí Yomi. Monjọ́lá Olúwa, mọ́mí Monjọ́lá Olúwa now went there wípé no, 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 ọ̀rọ̀ tó ń sọ yẹn, má sọ̀rọ̀ Yomi láì dá, irọ́ ló ń pa. Àwọn méjèèjì wọ́n ta mọ́ra wọn tó di èpè gidi, tó ń ṣépè fúnra wọn. And Lenshi came back to say, okay, ẹ má jà, ẹ má ṣépè, ẹ apologize, àgbàlagbà lẹ́ẹ̀mejì, kí ló fa èpè, kí ló fa ilé, kí ló fa tibí? Ibẹ̀ làwọn chairman and every other person ti ń wọlé. While that was going on, a lot of people were tagging Yomi and some were even calling him pé kó máa bọ̀, wọ́n ń purọ́ mọ́ ń bí, àwọn kan ń jà fún, àwọn kan ń ṣépè fún. And that was how he got there to the platform, to the Lenshi platform. Okay, and after said and done, òun àti African TV náà, wọ́n tún ta mọ́ra wọn bẹ̀ yẹn, wọ́n tún jà, wọ́n ṣe gbogbo ẹ̀. And àwọn chairman and the rest, they came in pé ẹ jẹ́ ká parí ìjà yìí, kíní kan kíní kan. Láti 7 p.m. lálẹ́, wọ́n á tún lọ sórí green app pé ok, ẹ ká lọ sọ̀rọ̀. Wọ́n á dàrú ńbẹ náà, wọ́n á tún padà wá sórí app yẹn, wọ́n á tún bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ títí di àárọ̀ ọjọ́ kejì around 1 ni wọ́n ṣe ìríjà yẹn parí finally. So for you guys to know how long it took them. Now, while that was going on,
Expander, on what basis is all this going and coming? On this
Yeah, the on only basis pé ìjà òun àti okay, oya, Lenshi ni ẹ apologize fúnra yín. What is it called, African TV apologized. Okay, Yomi náà apologize. Wọ́n dẹ̀ promise pé okay, wọ́n máa lọ withdraw suit táwọn jọ fúnra wọn. And Baba African TV yẹn, òun ló tún wá ń jà fọmọ òun. And that was where people now got to know pé okay, probably African TV ló máa gbé kinní yẹn fún Kàrímọ́.
Expander.
Yeah.
Tá bá pẹ́ tá bá pẹ́ lórí míkímí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, mọ́mí Ṣayọ̀, tá bá pẹ́ lórí míkímí, kí ni Yorùbá sọ?
Wọ́n lè ṣe kéṣe bá wa, but That is tẹ́ bá wà ní orí àkìtàn.
Thank you.
Ẹ bá wà débi closet tó wà òkè ìṣìn ní báyìí bẹ́ẹ̀ mú gbọ́.
Alright, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Kí boss mo fẹ́ Sọ ni mo fẹ́ support ìtẹ́ sọ ni.
Thank you.
I am going to say something and it's going to I want to be blunt. You may not like, people may not like me, but I want to Yeah, there is one thing.
Yeah, go on. No, go on, go on.
Ẹ jẹ́ kí ẹni afẹ́ràn Yomi Fabiyi, but tó bá kọ̀ tí ò bá gbọ́, àwọn ìdọ̀tí kan máa máa bá. Number one, kò mọ bóun ṣe tó, ó ń fi ara ẹ̀, ó fi ń wọ ẹ̀. Tí ó bá jẹ́ pé Yomi ò kì í máa lọ káàkiri, wọn tí wọ́n lè pe olórí ẹbí bẹ́ẹ̀ yẹn kó lórí ẹbí lọ, tí olórí ẹbí lè lọ́rú ẹ̀.
Ẹ lè fi Yomi wó lórí ẹbí. Olórí ẹbí.
Ọmọ sọ mi ẹ máa fi ẹ wo ibi tí ibi tí ọba wà.
No,
Àlọ́ máa ń lọ káàkiri, ló máa ń bí wa nínú àláìkí ẹ̀. Ẹ jẹ́ kó dúró síbi tó ti fẹ́.
Yomi is fighting fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, olórí ẹbí náà fight fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
What Yomi looking for information from all these people or validation?
Ṣe rí bí olórí ẹbí náà ṣe bí Yomi ṣe ń jà fún Ẹ wò ó, ọgbọ́n.
Wọ́n fẹ́ gba information lọ́wọ́ ẹ̀ tá. Ẹ̀yìn kìíní ẹ sọ pé African TV, ó lè má jẹ́ African TV ló fi information sílẹ̀, kó jẹ́ pé PS fúnra rẹ̀ ló sọ fún wọn pé promise òní yìí ó ní àwọn ló máa sọ fún wọn, wọn ló sọ̀rọ̀ nípa owó. PS fúnra rẹ̀ ló divulge information. PS fúnra rẹ̀ ló sọ gbogbo ohun tó wà níbẹ̀. PS Ẹ má sọ pé African TV, we know PS.
Madam Shayo.
Ṣé bóun ló
Madam Shayo.
Mr.
lọ́wọ́ tó dẹ̀ pass information wọn around.
Expander, ẹ máa gbọ́ náà. Ẹ gbọ́.
Ṣáà máa gbọ́ra wa yé ń bíbá yìí, ṣáà máa gbọ́ra wa yé ń bíbá yìí.
Mọ́mí Ṣayọ̀, ẹ ní sùúrù náà. Expander, ẹ gbọ́.
King, mo ń bọ̀.
Yes.
King, mo ń bọ̀. Ṣe rí, mo ní wọ́n sọ pé, and I'm not concur to their whatever. We all know PS pé tí PS bá fún Táyé lówó, ó máa mú receipt ẹ̀ lọ fún Kẹ́hìndé.
Tó wà ń bẹ̀.
We all know all of that, okay? Yomi never knew them, and when this happened, he was asking question about them.
Deborah.
And along the line, he said pẹ̀lú gbogbo ohun táwọn èèyàn sọ yìí, he has blocked them.
Kí lẹ sọ?
Yá position ẹ̀, máa gbé wọlé padà.
All right.
God bless you, Expander.
Yes.
All right.
God bless you.
Yes, wọ́n lè ní, gbogbo wọ́n lè ní mission. Kì í ṣe pé wọ́n lè ní, wọ́n ní mission. It is not a crime for you to try, but ẹni tó fẹ́ try yẹn, ṣó ti gbọ́, ṣó ti get wọn? Ó lóun ti get wọn, ó lóun ti block wọn. What more do we need? Do we have to flog it?
Okay.
That's fine, that's fine.
And in all of this, Yomi ò jẹ̀bi o. Àwọn ni wọ́n tọ̀ Yomi lọ. It is not wrong kéèyàn gbé call èèyàn o.
Ẹ wọ́n tọ Yomi lọ nítorí pé wọ́n ní nǹkan látọwọ́ Yomi.
It is not Ẹ wọ́n dẹ̀ rí gbà, wọ́n dẹ̀ rí gbà, wọ́n rí gbà.
Ẹ tí Yomi ò bá
Kò yẹ kí Yẹ̀mí gan dá wọn lóhùn. Ó tá à ń sọ nìyẹn. Àní kò yẹ kí Yọ̀mí gan lọ, kó kí ṣe platform ẹ̀.
Prince àti Expander.
And he did not know who is who.
Ẹ ní sùúrù ṣẹ́rí.
That's the kókó.
Prince, Ṣẹ́rí, the same thing ní ọ̀rọ̀ tí mọ́mí mọ́mí Sayọ̀ Mọ́mí Sayọ̀, ẹ ní sùúrù.
When ló máa mọ àwọn tó ń jẹ́ wù until when?
Ṣe rí gbogbo wa pátápátá, nǹkan náà ni ọ̀rọ̀ tá à ń sọ, but bí a ṣe ń gbégbà ló kọ̀ yàtọ̀ sí ara wọn. Now, kò kí ń ṣe pé lóòótọ́ ni Yomi give down fún wọn, but nǹkan tí ò yé wa ni wípé message tí gbogbo èèyàn pass ní tó ń pass to Yomi in this platform ni wípé kí wọ́n wà very careful. Kò kí ń ṣe wípé Yomi fẹ́ dance tún àwọn people yìí, but careful, careful, careful. Tẹ bá rántí, tẹ bá wo gbogbo nǹkan tí wọ́n sọ àti kípọ̀ àti everybody nínú platform, even including Bralati, wọ́n sọ wípé kí wọ́n wà very careful. Ó ní wọ́n ń sọ. Brala Mr Yomi nìsín kò tí ì ṣẹ̀ṣẹ̀ kankan nítọ́lọ́hún, kò tí nǹkan kan tó ṣe tó burú. Anybody lè pè èèyàn náà, wọ́n lè invite èèyàn náà wípé okay o, ah, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jẹ́ ká parí ìjà. That doesn't matter, ìyẹn ò matter, but nǹkan kan tí mo fẹ́ kí Yomi, Mr Yomi kí
Hello, sir. Hello, sir.
Hold on.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàsán.
Yes, sir. Yes. Kí ẹ rí nǹkan tó wà ní issue yẹn ni pé lórí platform yẹn tí Bọ̀dá Yomi ti wá sórí platform yẹn, àwọn tí wọ́n Bọ̀dá Yomi gangan mọ̀ wà lórí platform yẹn tí wọ́n wà lókè. Tí issue bá ń ṣẹlẹ̀, tí Bọ̀dá Yomi bá rí àwọn ẹni tó mọ̀ tó wà lóyà sí, Bọ̀dá Yomi ó dúró. Tó nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ọmọ mọ mi mò ń joyin àbí kíni ẹ̀, gbogbo wọn wà lórí platform yẹn tó wà lókè, tó wà lókè.
Mọ́mí mò ń jọlá Olúwa.
Wọ́n ní wọ́n dé àrùn ibùn tó ń gbé Bọ̀dá Yomi gan dé gan, wọ́n bẹ̀rẹ̀ sí pè wọ́n ni, wọ́n bẹ̀rẹ̀ sí tag, wọ́n bẹ̀rẹ̀ sí tag wọn. Tó tí ìwà yẹn pé wọ́n bá rí ẹni tó mọ̀ níbi bẹ́ẹ̀, Bọ̀dá Yomi ò ní wọ platform ẹ̀ because Bọ̀dá Yomi ò wọ platform wọn, ò ní wọ platform yẹn. Tó kọ́ má blame wọn. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
All right, thank you. Thank you, Isaac.
Yeah.
Àwọn èèyàn kàn try láti.
Ẹ jọ, Daddy King, ẹ jọ, ẹ jẹ́ sáré buttress ọ̀rọ̀ tán sọ ẹ kémi lè bọ́lẹ̀ fáwọn ẹlòmíì. Ṣe rí láàárọ̀ ọjọ́ yẹn, Mummy Mọ́njọ́lá wà lórí platform yẹn, èmi fúnra mi náà wà lórí platform yẹn. Everybody kàn ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó lọ lẹ́sìn. Wọn ò tiẹ̀ sọ̀rọ̀ ìjà, wọn ò sọ̀rọ̀ anything. Lẹ́sìn sọ̀rọ̀ pé ó ti pẹ́ táwọn ti lọ. So they were like debating, talking, talking. That program has been láti òru. We have been there láti bí 2 a.m. lóru. So all of a sudden ní African TV wá sísàlẹ̀, "Pick me up, pick me up" nísàlẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Nobody even think about him. Nobody was even talking about him. "Pick me up, pick me up." And àwọn kan dẹ̀ ń dáhùn nínú comment section pé, "Don't pick him up, ó máa wá dàbí irú ni o. Don't pick him up, ó máa wá dàbí irú ni o." Immediately they pick him up like this, he started with Yomi straight away. And when he started with Yomi, Mummy Monjola gbaya pé, "No, we are not discussing about Yomi here. Leave Yomi out of this. Leave Yomi out of this." So ìgbà tó ń sọ pé "Leave Yomi out of this" ni lẹ́sìn wa ní, "No, ẹ má jẹ́ ká leave Yomi." Pizumo náà tiẹ̀ tún wá sọ̀rọ̀ pé, "No, no, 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 if you come for Yomi first, why would you start Yomi here again?" Lẹ́sìn wa ní ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ kó express feelings ẹ̀ so ká lè gbọ́. Ibi tí ìjà wọn àti Mummy Monjola ti bẹ̀rẹ̀ nìyẹn, tó bú ìyá Monjola Olúwa lọ́jọ́ yẹn gangan. That was how everybody started attacking him.
Ta ló bú ìyá Mòńjọ́lá?
African Television, African Television, ó bú ìyá wọn gan. Ẹ ibi tó ti sọ̀rọ̀, ó ní ìyá wọn ò ní làákàyè náà ní àbí whatever bó ṣàṣe. Fúnra pet Mummy Monjola, wọ́n bá African Television wípé kó bẹ Mummy Monjola, wọ́n dẹ̀ ti jọ bẹ̀rẹ̀ wọn. Ọwọ́ àdókè kan jọ, kan jọ nítorí Ọlọ́run, everybody comment section, ẹ jọ, ẹ fún láyè, ẹ jẹ́ kó rojọ́, ẹ jẹ́ kó ṣe. Ìgbà tó máa rojọ́ tán, ó rojọ́ for almost one hour sí wọn. Mo mọ̀ pé ìgbà ẹni chairman ṣe padà lọ, tí chairman ṣe lọ sórí green house, tí chairman ṣe lọ pé wọ́n. And if èmi ṣe yẹn, Mummy Monjola ń ṣe, a lot of people tó jẹ́ after that one tẹ́yìn sọ̀rọ̀ lé lórí yẹn, wait, kid boss.
Green app. Gbogbo wa understand tí wọ́n fi bá dórí
Ibi tó ti dé náà nìyẹn. After that one.
Tí PS yẹn fi ń join wọn, tí video, tí voice note fi leak.
Wait now, wait. Let me now explain little that I know about that. That one, I am not there. But let me explain little I know about that. Now, the other one yẹn, lẹ́yìn tí Bọ́dà Yomi padà wá wá, tó wá explain ara wọn tó ń rojọ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. Do you know that Bọ́dà Yomi gan fẹ́ sọ̀rọ̀ sí Mummy Monjola níbẹ̀ yẹn at one point, níbi tí wọ́n ti padà ń bẹ̀ wọ́n pé ẹ calm down, ẹ kọ̀ rojọ́ tí ńgbà tó máa rojọ́ tí wọ́n tọ́ sọ̀rọ̀, Bọ́dà Yomi padà bínú kúrò níbẹ̀ yẹn ni. Wọ́n padà bínú kúrò lórí platform yẹn lọ́jọ́ yẹn. So nígbà tó padà bínú náà, tó padà wá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, African Television náà kúrò, African TV náà kúrò ńbẹ̀ tó sọ̀rọ̀. That was why they went back. And now let me to my own opinion and my own, at that point tó fi lọ sí green app yẹn, àwọn àgbààgbààgbà, and everybody claim, neither fake or true, we all are looking for justice, we all are looking for the same thing. It's not compulsory they should work together, but we should make peace so that o kò ní di pé bóyá torí pé àwọn justice agbéra wa, wọ́n ti náà ti lọ petition ọlọ́pàá, kíní yẹn náà ti against Ibrahim, ó ti against African TV, ó ti against a lot of people. So these are the things they try in their own way láti wò pé if they can settle this, at least Yomi could be able to move on, ọkàn ẹ̀ á papọ̀ sójú kan. African TV will move on on his own, ọkàn ẹ̀ á papọ̀ sójú kan. Àwọn àgbààgbà wa kóra wọn jọ ní back end, wọ́n wá sọ yẹn náà. Ńgbà tó ṣe yẹn tán, they brought it back here that they've settled. The first person that talk was African Television, that at this point, mo drop gbogbo ego mi. At this point, I am sorry, Yomi. At this point, I will go and withdraw all the charges against you, before kí Bọ́dà Yomi tó wá sọ̀rọ̀. And now, even níbẹ̀ náà ní comment section, everybody sọ Bọ́dà Yomi pé be careful ṣá o, be careful. And he said it. I didn't say I want to work with you, but at least let's just focus on the justice we are looking for. And at this, kò sí bí Bọ́dà Yomi ṣe fẹ́ kí wà careful tó tí àwọn àgbààgbààgbà ọkùnrin yẹn tó máa ná bá wọn sọ̀rọ̀, tó máa ní mi ò ní gbọ́, mi ò ní gbà. No, Àwọn náà máa wá mọ nǹkan tó fẹ́ ṣe and exactly what he is doing. So tó bá gbé PS wọlé, tó bá gbé PS wọlé, tó bá gbé PS wọlé, Bọ́dá Yomi cannot tell them. Even kan gbọ́ bad thing lórí kó jẹ́ bàbá Mohbad gan-an gbé wọlé, kò lè sọ pé ẹgbẹ́ jáde, ọ̀tá mi ni. Set peace náà ń wá. That is what they told him. And according to Leshi, Leshi said ó ti pẹ́ tí mo ti kúrò lórí black app, ó dẹ̀ ó ti nail mi, German náà ti lẹ́nu àwọn náà rí, àwọn dẹ̀ tuntun padà wá náà sìn. All we want is this, all we want is justice. So definitely he will want to listen. Ó wá ku idiot wo, àgbàyàwó láàrin wọn ló wá record yẹn tó lọ gbé fẹ́yàn kan.
Ibẹ̀ yẹn gangan lẹ ti ní concern yẹn gan ló bá yín.
And that is ibẹ̀ ni issue wa, ibẹ̀ ni gbogbo wa ti ní issue. But ìyẹn náà
Mama T.
Mama T, lẹ́yìn ìgbà táwọn àgbààgbà 24 táwọn
Mama T. Ẹ jọ̀ọ́, one minute. Can I just say this?
tí wọ́n ti yanjú ẹ̀, àti
Expander, Expander, Kid Boss, hold on.
Kid Boss, Kid Boss, one minute.
Expander, before you talk, Joe, please, please, please.
Kid Boss, one minute.
Expander, when 10 seconds.
Okay.
Let me tell you something. And this is the fact. It was African TV ló gbé kinní yẹn lọ because he is working with Karimo directly.
After that, Karimo came to that platform.
Nobody else.
Karimo came to that platform and she seated on that platform for hours. Tó dìjà táwọn èèyàn gbé ṣépè tó ṣe gbogbo ẹ̀.
Hours,
Hours tó fi wà lórí platform. We all are there. It's just because I was on transit that day. I could not follow. Mo network mi lọ ń bọ̀. She was there and àwọn èèyàn ẹ̀ wà bẹ́ẹ̀. So who is that idiot?
Mama T. Mama T, Mama T, Mama T, hold on. Ṣe rí one thing tí kò máa ń yé gbogbo wa, kò dẹ̀ possible kò yé gbogbo wa náà ni pé now Yomi petition African TV. Some of us were happy, some of us did not like it, but because African TV was becoming nuisance to what Yomi is doing, because ó ń bà lórúkọ jẹ́, ó ń distract ẹ̀, ó petition ẹ̀. But petition yẹn, it's another distraction, because why? Ara damages tí petition yẹn ṣe fún Yomi ni pé Yomi wà ní zone 2 nígbà táwọn bàbá wà ń bẹ̀ tó yẹ kó gbọ́ case wọn. Ibẹ̀ yẹn ni wọ́n ti pe Yomi pé kó máa bọ̀ ní pàǹtí.
God bless you.
Kó wá dáhùn case kí ló ń pè, African TV, pé ẹ náà ti padà petition and again. Ibẹ̀ yẹn ló lọ kó tó padà sí zone 2 ni wọ́n ti gbé case kúrò ní zone 2. So tó bá wà ń bẹ̀ yẹn, ṣé kò ní mójútó case ń bẹ̀? And he saw a chance for peace and he said, "Okay, let's go for peace." Tó dẹ̀ mọ́ ń sọ pé a lot, gbogbo ẹ̀ náà kọ́ everybody máa jáde wá sọ. Tá a bá sọ̀rọ̀ wọn bá ẹ má jẹ́ ká floor ẹ̀.
Ẹ káàsán sir, ẹ káàsán sir.
Káàsán.
Yes sir, ẹ sir. Ẹ ṣé ẹ rí Mr. Àti ẹkú iṣẹ́. Ṣé ẹ rí, ọgọ́rùn-ún èèyàn lè ronú fún èèyàn kan, èèyàn kan lè ronú fún ọgọ́rùn-ún èèyàn. Kò sí bó ṣe wù kó lọ́gbọ́n tó. Lóòótọ́ Yomi ò jẹ̀bi pé wọ́n pè é, kò lè decide èèyàn tó máa pe fóònù òun torí kò mọ̀ èèyàn tó fẹ́ pe òun, kò jẹ̀bi. Àmọ́ ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí, Yomi ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ pé platform tó wà níbí yìí ní agbára nínú àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Yomi tó ń tì lẹ́yìn. So kó tó wá kúrò ní wípé Yomi ti lè dá, ó mọ nǹkan tó ń ṣe, ó lè dá ronú, ó lè dá ṣe nǹkan, ó lè dá ronú, ìrònú ẹ̀yẹn lè fit òun that moment, kó má fit àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Ọgọ́rùn-ún ènìyàn ló lè ronú fún èèyàn kan, èèyàn kan ò lè ronú fún ọgọ́rùn-ún ènìyàn o.
Thank you, sir.
Kò sí bí ọgọ́rùn-ún ènìyàn yẹn tó ń bá fẹ́ gbà, ó lè má ju bíi 50 nínú wọn tó máa gbà mọ́, bíi 50 lè lóun ò gbà, ó lè ronú fún wọn. Nǹkan tí wọ́n máa ń ṣe nírú ipò yẹn ni wípé Yomi ti rí fúnra rẹ̀ rí wípé lọ́pọ̀ ọ̀rọ̀ ìgbà ló ti rí àwọn evidences tó yẹ pé àwọn kan fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí bà á jẹ́ mọ́ lọ́wọ́. Nǹkan tí àwọn ènìyàn wọ̀nyí ń sọ nìyẹn pé kí wọ́n má tún bà á jẹ́. Ṣé orí tíwà àtẹnìyàn bá ti fẹ́ jà níbẹ̀rẹ̀, tó bá ti ń sọ pé jẹ́ ká dé gbangba ìjà ká jà sẹ́, mi ò ní bẹ́ẹ̀. Tó wá dìgbà tẹ́ ń jà lọ tó ṣẹ̀ wá ń bẹ̀ ẹ́, ó ti rí wípé gbogbo ẹ lójú tòun lọ pé òun máa lùsì ìjà yìí. Tó bá rí pé òun máa lù ẹ́ mọ́lẹ̀, kò ní í wá bẹ́ẹ̀ o, torí ó máa fẹ́ fi ìjà yẹn lù ẹ́ mọ́lẹ̀ kó fi gba ògo. Ó ti rí pé ìwọ ló fẹ́ gba ògo, ọ̀nà tó máa wá gbà kó má gba ògo yìí ni pé kóun bẹ̀ ẹ́ kó ògo yẹn pa mọ́lẹ̀, kóun má gbà, kí wọ́n má gbà. Ṣé ẹ rí kí wọ́n ẹ sísítà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ò blame Yomi gẹ́gẹ́ bí èmi ò blame Yomi, torí wọ́n pè ní òun kọ́ ló pè wọ́n. Àmọ́ tí PS yẹn ti wà ńbẹ̀, tó dẹ̀ ti gbọ́ nǹkan táwọn PS yẹn ṣe, ókè mo ti gbọ́rọ̀ yín, Màá get back sí yín later. Ṣe rí, ó sàn ju pé kí Yomi máa bá àwọn Mr. Lati sọ̀rọ̀ owó kó máa sọ pé ó sún wọn jọ ṣé gbogbo gbà ní dàn ní pé kó lọ gbowó tó jẹ́ májèlé níta tó lè da gbogbo nǹkan ẹ̀rú. Tó bá ṣì ń wá bí ní ẹ̀mẹ́wàá tí Mr. Lati bá wọn yan tiẹ̀ tó bá máa sọ pé "Ah, ṣé gbogbo ìgbà ni?" Ó sì better wípé Dáfídì ní jẹ́ kí n ṣubú sí ọwọ́ rẹ̀ dàn kí n ṣubú sí ọwọ́ ènìyàn. Tó bá sì jẹ́ pé ọwọ́ àwọn tilé rẹ̀ tó mú lọ́wọ́ ẹ̀ ló sì fẹ́ máa béèrè owó case nígbà 10 bọ́n ṣe máa gọ́ǹbù kan tó donate ẹ̀, ó sàn ju pé kó sọ owó case ní ọ̀dọ̀ àwọn arábì, nítorí àwọn nǹkan tó tún máa fi gbé ṣubú nìyẹn o. Àwọn ẹni yìí, ẹni bá ti ń báyàn ń ja ìjà ògo, kò sí ọjọ́ tó fẹ́ dúró tiẹ̀ pé kó ṣe ògo jù ú lọ o. Africa TV, ìjà wípé kó jó òun àfẹ̀mí ló ń bá ọmọkùnrin yìí ń jà o. Mr. Yomi, irú bọ́mi mọ́mi Renew àti mọ́mi kinní kan tó fi red ṣe kinní wọn tó máa ń gbàdúrà lálálẹ́ yẹn, irú mọ́mì yẹn àti onílé àti á pé àwọn bíi mẹ́fà yẹn sí ẹ̀yìn. Ẹjọ́ nǹkan báyìí ló máa yà mí lẹ́nu lénìí. Àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí ni mo rí tán kàn pè mí. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà ló ń tẹ̀lé mi lóyìn, bó tilẹ̀ jẹ́ pé èmi mo ní NGO mi, àmọ́ ẹ̀yin ló sì ń bá mi ṣiṣẹ́ yìí pọ̀ lọ́wọ́ yìí. Nǹkan báyìí ni wọ́n sọ o, àmọ́
Ẹ bá pa tap, ẹ bá pa tap.
Mi ò fún wọn lésì o, nítorí pé ẹnìkan kì í já wá dé. Ẹ ṣe rí ègbígbọ́n, òun ló máa ń ti àgbè ìgbà lẹ́yìn tá a fi sọ pé abúlé ó dúró ró. Ṣe rí tí ègbígbọ́n igi bá ti yẹ̀ kúrò lára àbà, àbà ti di yẹwu. Òun ni mo máa ń sọ fún Yomi ní gbogbo àgbà kó má yẹ kó lé àwọn èrò lẹ́yìn rẹ̀. Tó ń bá lọ lé àwọn èrò, àwọn ẹni fake ni wọ́n o. Tẹ́ bá rò pé bóyá tí wọ́n bá wá pé wọ́n fẹ́ settle kí peace wà o, ó lè jẹ́ baba ńlá ìdààmú ni wọ́n kó bọ̀. Àmọ́ tí ò bá ti jẹ́ kó wọ́n yọ ẹ̀gbígbọ́n lẹ́yìn òun, tó bá tẹ̀ gbé ìdààmú yẹn wá lọ́la, á sì dúró gidigbi. So tó bá wá bá àwọn ti bí sọ, tó bá wá sọ pé òkè, tó bá jẹ́ nǹkan tó ń fẹ́ nìyẹn, lọ bá wọn padà settle ẹ̀. Tó bá ní set peace náà ló kúkú dáa, but àwọn tí bí á ti mọ̀ kò ní dàbẹ́ ni pé o àwọn ò ní rí bí ẹni wípé ibi tó fẹ́ lọ ó ti ṣubú sí i, á ti jẹ́ pé wọ́n ti forí ba rí ní àkókò yẹn. Nǹkan tí wọ́n sọ ní kì í ṣe pé Yomi jẹ̀bi, Yomi ò jẹ̀bi nípa bọ́yìn ṣe sọ ẹ̀. Àmọ́ ní ọjọ́ míì a kò sọ fún àmọ́ ti gbọ́, ẹjọ́ máa fún yín lésì tó bá da 12, á lè pe àwọn tiẹ̀ tó fọkàn tán.
Thank you, Daddy. God bless you. Okay. I noticed that that green app was, torí ẹ̀ lèmi ṣe ń sọ̀rọ̀ tí mo ṣe ń sọ̀rọ̀, because mo notice pé green app tí wọ́n create it, conference call tí wọ́n ṣe was basically because of that person in particular, because he would have come out on here on the panelists to talk to Yomi the same thing tó sọ, tó bá sọ, tó fẹ́ bá sọ lórí TikTok, ó lè sọ lórí app. Kí ló dé tí wọ́n fi create app tí kò bá sí mọ̀nàfíkì ń bẹ́ẹ̀? We were only encouraging him. We have ẹ̀yìn ẹ̀ la wà, kò sí nǹkan kan tí a fẹ́ ṣe sí, so we can move on and talk about something else. We just need him to always kọ́kọ́ máa rántí Kọ́kọ́ máa rántí ní ẹjẹ́ àsọ nǹkan míì.
I don't know in comment section.
Let's move on.
Hold on, Hold on. Panelists àti comment section, lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ṣé mo jẹ̀bi ni mo ṣe ran bàbá Mohbad lọ́wọ́?
Hey.
Ah, no now, no now. You are not at fault. No, you are not at fault.
Nítorí pé àwọn wèrè yẹn wá bọ́ yẹn fẹ́ bí mi wó. Ṣé mo jẹ̀bi? Ṣé mo fuck up?
Let me tell you, so ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ, kick boss, ẹ máa gbọ́, ẹsẹ̀ méjì ní justice for Mohbad ní you and Yomi, and they want to break those two legs. When they break those two legs, they will be able to have mouth. That's the koko of it. When they break your leg, tí yẹ lẹ́nu sọ̀rọ̀ mọ́ tẹ́ sọ̀rọ̀ nípa justice.
Ẹ̀kọ́ ni Tọ́lá ní sọ pé mi lọ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ́ máa lọ gbowó lọ́wọ́ ẹ̀. Evangelist.
Rí o.
Evangelist.
Ẹ kújọ́ mẹ́ta, gbogbo lé, mo kí yín o.
Ẹ káàárọ̀.
Ṣé rí nǹkan tí èmi kàn rí sọ́bẹ̀ ni pé wọ́n fẹ́ máa ṣe é pé jẹ́ ẹni tó bá ti dìde dìde lórí ọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n fẹ́ máa frustrate ẹ̀ débi pé ó máa fi jáwọ́ ni.
So nǹkan tẹ́mi rí ń bẹ̀ nìyẹn. Bó ṣe ń gbógun tì yín náà, wọ́n ń gbógun ti Yomi, wọ́n ń gbógun ti àwọn.